Bó bá ṣe jẹ́.
Èyí ni bí wọ́n ṣe ṣe ìwúyè Aláàfin lórílẹ̀‐èdè France. Bí ọ̀nà tí Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ tuntun gbà gorí ìtẹ́ ṣe jẹ́ àrà ọ̀tọ̀, bẹ́ẹ̀ láyẹyẹ ìwúyè ọba náà, Ọba Akeem Abimbola Owóadé, ṣe jẹ́ èyí tí irú ẹ̀ kò wáyé rí. Ìdí ni pé bí wọ́n ṣe ń ṣayẹyẹ ìwúyè ọ̀hún lásìkò kan náà lọ́nà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri ìlú Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lórílẹ̀‐èdè France pàápàá pàtẹ àríyá ńlá sórílẹ̀‐èdè Faransé níbẹ̀ tí àwọn náà ń ṣayẹyẹ ìwúyè Aláàfin lásìkò kan náà tí àwọn Ọ̀yọ́ ń ṣe àwẹ̀jẹwẹ̀mu tiwọn lọ. Ọba gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè France, Ọba Adẹ̀rọ̀mù Bámidélé Sadiq, pẹ̀lú àwọn ìjòyè rẹ̀ ni wọ́n pàtẹ àríyá ńlá náà. Ayẹyẹ ọ̀hún wáyé lẹ́yìn tí wọ́n ti rán díẹ̀ nínú wọn wá sí Nàìjíríà láti wáá darapọ̀ mọ́ àwọn tó ń ṣe ìwúyè Aláàfin nílùú Ọ̀yọ́ gan-an. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, bí àwọn èrò Ọ̀yọ́ ṣe ń jẹ àmàlà àti gbẹ̀gìrì tí ọ̀pọ̀ nínú wọn sì ń jẹ ìrẹsì níbi ayẹyẹ ìwúyè tí wọ́n ṣe nílùú Ọ̀yọ́, ayẹyẹ tiwọn lórílẹ̀‐èdè France tún ṣàrà ọ̀tọ̀. Ìdí ni pé kìkìdá oúnjẹ ìbílẹ̀ bíi iyán àti ọbẹ̀ ẹ̀gúsí, àmàlà àti ọbẹ̀ gbẹ̀gìrì pẹ̀lú sẹ̀mó àti ọbẹ̀ ewédú làwọn pèsè fún ara wọn àti gbogbo àwọn àlejò tó wáá bá wọn ṣayẹyẹ. Wọ́n ní ìlú àṣà Yorùbá lọ́yọ́ọ́, nítorí náà oúnjẹ ìbílẹ̀ Yorùbá nìkan náà làwọn gbọ́dọ̀ jẹ níbi ìwúyè Aláàfin ọba. Bí oríṣiríṣiì oúnjẹ Yorùbá ṣe ń pe ara wọn rán níṣẹ́ níbẹ̀ náà ni wọ́n ń fi ìlú dùǹdú àti ijó ìbílẹ̀ Yorùbá dára wọn lárayá. Lára àwọn ìjòyè tó ṣàgbékalẹ̀ ìwúyè ilẹ̀ òkèèrè ọ̀hún pẹ̀lú ọba Yorùbá nílẹ̀ Faransé ní Olóyè Ajíbọ́lá Ààrẹ Babátúndé Suraj, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Zuriñania of France, Olórí ọmọọba ilẹ̀ Faransé, Olóyè Toheeb Mohammed Balogun, Bọ́baṣẹ́lú ilẹ̀ Faransé, Olóyè Aibinu Abdulfatai. Nígbà tó ń bá akọ̀ròyìn Aláròye sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, Ọba Adẹ̀rọ̀mù Sadiq tí í ṣe ọba àwọn Yorùbá lórílẹ̀‐èdè náà sọ pé ó ṣe pàtàkì fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé láti fi ìdùnnú hàn sí bí Aláàfin tuntun ṣe gorí ìtẹ́, nítorí Aláàfin kì í ṣe fún ìlú Ọ̀yọ́ nìkan bí kò ṣe ọba gbogbo ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ṣáájú àsìkò yìí, ìyẹn lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2025 yìí ni mo ti rán méjì nínú àwọn ìjòyè mi, Olóyè Moses Ogunjìmí tí í ṣe Bọ́bagúnwà ilẹ̀ Faransé àti Alhaja Hamdat Ọmọtọ́lá Oyewole tí í ṣe akọ̀wé ìjọba mi ní France níbí, láti lọ́ọ́ kí Ọba Owóadé kú oríire fún bí wọ́n ṣe gorí apẹ̀rẹ̀ baba ńlá wọn. Bí wọ́n ṣe ń ṣe ìwúyè Aláàfin nílùú Ọ̀yọ́ lọ́wọ́ làwa náà ń ṣe tiwa níbí. Aṣọ àǹkárá tí wọ́n mú fún ètò ìwúyè lọ́yọ́ọ́ làwa náà sì rà tá a wọ̀ fún ayẹyẹ tàwa náà níbí. À ń ṣe gbogbo èyí láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ọ̀kan náà ni gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáyé. Àwọn kan lè jẹ́ Ìjẹ̀bú, kí àwọn kan jẹ́ Ìjẹ̀ṣà, kí àwọn kan jẹ́ Ẹ̀gbá, Èkìtì, Èkó tàbí Ìgbómìnà, ọmọ ìyá ni wá, Yorùbá kan náà ní gbogbo wa. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Balógun Ìlúfẹ́milóyè ilẹ̀ Faransé, Olóyè Ajíbọ́lá Ààrẹ Babátúndé Suraj, gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, fún bó ṣe tètè fòpin sí ẹtì tó fẹ́ẹ́ wọ ọ̀rọ̀ ìyànsípò Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú bí wọn kò ṣe rí ọba mi-ín gorí ìtẹ́ náà lẹ́yìn ìpapòdà Ọba Lámìdí Adéyẹmi láti ọdún 3 sẹ́yìn. Ní báyìí tí Ọba Owóadé ti gúnwà sórí ìtẹ́ gẹ́gẹ́ bíi Aláàfin tuntun, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lórílẹ̀‐èdè France yìí sọ pé ìfẹ́, ìṣọ̀kan àti ìdàgbàsókè ìlú Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá làwọn ń fẹ́ kíákíá lásìkò ọba tuntun náà. Tolúwalẹ́kẹ̀ Àlì ló kàròyìn náà sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.